Wọ́n tún ti lé wọn dànù bí ajá o. Ọ̀rọ̀ tẹ́ wá sọ yìí, ẹnìkan tó lè sọ tàbí méjì tí màá dẹ̀ gbà pé ó rí bẹ́ẹ̀, òun ni ọmọ mi Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, àbúrò mi tàbí ẹ̀gbọ́n mi, bàbá mi, emeritus merited intelligent professor, Professor Adébánjí Akíntóyè, tá a mọ̀ra dáadáa. Ta ló sọ bẹ́ẹ̀? Má èmi kẹ̀, èmi máa larúkọ mọ́ olóyè Ìgbòho àti bàbá Akíntóyè. Èmi kọ́ o, èmi kọ́. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Ẹ̀sìn rèé o, nàjújú. Ẹ̀sìn rèé o, nàjújú. Àwọn kọ́kọ́ wà tó yẹ pé ó máa ń tini lójú ju olè lọ. Ọlọ́run, ká gbà fọlọ́run ní sinmi o, ká gbà fọlọ́run ní sinmi, ká gbà fọlọ́run ní sinmi o, ká gbà fọlọ́run ní sinmi. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Eléyìí tí Tinubu ṣe yìí, ó yà mí lẹ́nu o, ó yà mí lẹ́nu. Tí bá ní kó surprise mi, màá nírọ́ ni o. Kò dẹ̀ tún jọ mí lójú, torí mo mọ̀ wípé bàbá Tinubu, àwọn fún ara wọn mọ̀ lọ́kàn ara wọn wípé self-determination is a serious business, is a serious movement. Sorry, not business, movement. I can even say it's a serious business because that does not mean you are trading it with money and this. No. Ọmọ Yorùbá, wọ́n ti lé wọn dànù bí ajá. Ṣe rí pé tí mo bá ń sọ fún yín wípé tèmi bá ti ń sọ̀rọ̀, ẹ máa kọ sí comment section wípé bàbá Akíntóyè àtolóyè Sunday Igboho, àwọn ni representative ta ní ní gbogbo àgbáyé. Ẹ máa rò pàṣọdù ni máa fi sọ òun ló délẹ̀ yìí. Ṣe gbọ́ kan tí Tinubu ṣe fún àwọn tí wọ́n gbà forí, fún àwọn tí wọ́n gbà kí ẹni tọ́lọ́run yàn kó máa bá ṣẹ̀ lọ, àwọn tó fẹ́ fira wọn hàn, àwọn tó jẹ́ wípé gbogbo nǹkan táwọn lé káàkiri owó ni. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ìròyìn kan kọ̀ mí lára láìpẹ́ yìí, mo wá ní láyé èmi nìkan kọ́ ni màá dá gbọ́. Meanwhile, èmi ti sọ tó jọ mọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, táwọn kan sọ fún mi pé ibo lèmi ti gbọ́ news yẹn, irọ́ ni, irọ́ ẹlẹ́jẹ̀ ni, fake ni, kíní kankan. Mo kàn rẹ́rìn ni, torí pé àjùra wa lọ tìjàkadì kọ́. Ọ̀rọ̀ media yìí, ó yé gbogbo wa jura wa lọ. A ní connections jura wa lọ, a ní commitment jura wa lọ, a ní vision jura wa lọ, a ní mission jura wa lọ. Ẹlòmíì ò tiẹ̀ ní vision, kò ní vision débi tó máa ní, kò ní mission débi tó máa ní vision. Ẹ lè believe pé ṣé mo kí mo sọ̀rọ̀ kan ní last 3 months, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn pé àìrọ́ ló pa ogun, Tinubu ti sọ bẹ́ẹ̀, kíní kan kíní kan. Ẹ wá fọwọ́ lẹ̀ wá kẹ́ gbọ́n tí mo fẹ́ sọ fún yín nísìnyí. Tó bá jẹ́ pé mò ń pa tí mi tí sọ̀rọ̀ yìí, ẹni rọ́ ni mò ń pa. Kí lọ̀rọ̀ yẹn? Mo sọ fún yín pé I receive àwọn intelligent information kan wípé àwọn kan ní each state, wọ́n kóra wọn jọ, wọ́n lọ bá bàbá Tinubu láti ṣàtìlẹ́yìn fún wọn, láti fi Yorùbá Nation fẹ́ fi negotiate kankan pẹ̀lú àwọn olóṣèlú. Allegedly, eléyìí tí mo gbọ́ yìí, ọmọ Yorùbá, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún àwa kò tó fún ìyìn rẹ. Ẹ ṣé o bàbá. Mo sọ fún yín, mo ní lásìkò tá a wà yìí, bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dání, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí tàbá rírin ká ní àrírin ẹmu ẹkì ẹran bí rẹ̀ rẹ pé ní tàtàtàtàtà ẹmu ẹkì obẹ́fọ̀n làbàtà Ó yọ bẹ́ẹ̀ tí omi ló pó mú yóò ní. Ah, kábíyèsí Elédùmarè! Mo pariwo ọ̀rọ̀ yẹn síta ń gbà yẹn pé àwọn kan o, wọ́n ti lọ kọ lẹ́tà sí United Nations, sí oríṣiríṣi organization, wípé pẹ́pẹ́ sí. Kódà gan mo sì ṣe reference ọ̀rọ̀ àṣírí tí mo fẹ́ tú yìí, mo sì ṣe reference ẹ̀gbọ́n níbi àbí last week. Ẹ̀yin tí a bá ń fọkàn bá program Masbi TV lọ, tó bá jẹ́wọ́ mò ń pa, tó bá jẹ́ òótọ́ ni mò ń sọ, ẹ jẹ́ kí n mọ̀. Now, lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ sí UN tí ó yí tó ń lé wọn bí ajá, wọ́n tún atúwá gbọ́ allegedly wípé wọ́n tún ṣẹ̀sìn l'Àbújá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nígbà tó wọ́n kàn sọ̀rọ̀ yẹn níwájú Ọlọ́run àti ènìyàn tí wọ́n kì í pè jẹ́rìí rọ́, mi ì mọ orúkọ àwọn tí wọ́n wá, mi ì dẹ̀ mọ̀ wọ́n, wọn ò dẹ̀ disclose ẹ̀ fún wọn fún mi. Ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀, àwọn èèyàn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní send Victor ẹ ẹ ẹ fídíò Chief Imam sí mi níbi tí wọ́n ti sọ pé Àbújá làwọn wà báyìí o, kìnìkan kìnìkan. Mi ì mọ̀ bóyá àwọn làwọn tó ń sọ àbáwọn kọ́. Ṣùgbọ́n ìgbésẹ̀ tí Chief Imam gbé, ìkìlẹ̀ rí sọmọ Yorùbá, ẹ jẹ́ kó fi ti Chief Imam yẹn kékeré tiẹ̀ lẹ́ka fi ṣẹ̀gbẹ́ kan. Wọ́n ní nígbà táwọn tí wọ́n kó wọn jọ tó fẹ́ kó wọn lọ bá Tinubu, èèyàn méjì, kódà wọ́n múyàn ní Kwara, wọ́n múyàn ní Kogi, gbogbo eight states yẹn pé ó jẹ́ 16 people. Bẹ́ẹ̀ ni bá ṣe gbọ́, wọ́n ṣe kí ni? Wọ́n kọ lẹ́tà sí bàbá Tinubu, wọ́n dá wọn lóhùn. Wọ́n wá bọ́, wọ́n lobby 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 ṣe gbogbo ẹ̀, kò sọ́nà ń bẹ̀. At the end of the day, àwa gbọ́ information wípé ẹni tó kó gbogbo wọn jọ tó ń tàn wọ́n, ó ṣe gbogbo àwọn pass kankan, irú kan tí máa ń gbé ṣàtọkọ tọkọ delegate sí yẹn tó ṣàjà sọ tẹ máa fi pass kẹ tó dé ibi tá Aso Rock wà gangan. Bọ́yì sọ wọ́n tí ọba dé Aso Rock, ó kọ̀ lè wọlé kó máa wá sọ ọ ní àwọn gate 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 gate. Kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, nígbà tí wọ́n dé bẹ́ẹ̀, tí wọ́n sọ intention wọn pé láti declare support fún bàbá Tinubu, pé because gbogbo ọmọ Yorùbá àti dìkan, àti ṣègbà, àti ṣàwo, àti juwọ́lẹ̀, irọ́ ni o. Bàbá Tinubu, tí anybody bá ń tọ̀yìn, ẹ má tọ̀. Inú mi tiẹ̀ dùn. Wọ́n ní bàbá ní kó lé wọn dànù bí ajá, pé à táwọn bá tiẹ̀ wá mọ gbogbo nǹkan sáwọn àwọn tó gbé movement dání ni. That is to tell you that Bàbá Tinubu fún ara wọn, he know the importance of what we are doing. He knew what we are doing is the right thing. Tẹ́ bá wò dáadáa, Bàbá Tinubu lè má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ̀yin náà, ẹ wá right wọn, ẹ wá right wọn, one way or the other. Wọ́n ní wọ́n lé wọn dànù ní gbogbo premises Àbújá, pé ẹni tó lè wà tó lè sọ pé Yorùbá Nation declare support fáwọn tó dẹ̀ máa genuine ní Chief Sunday Igboho tàbí bàbá Akíntóyè. Bàbá Tinubu gbọ̀n, ah, wọ́n gbọ́n nínú, wọ́n gbọ́n níta. Mo máa ń sọ fún yín dáadáa. Kódà mo sọ̀rọ̀ bàbá Tinubu time kan, ẹnìkan láti máa sọ fún pé máa wí ṣé kò dẹ̀ ṣe kó ti lọ gbowó gbowó báwo kó tó di pọ̀ńtọ̀ tó ń fowó lọ àwọn èèyàn kiri. Ṣèbó làwọn tó kọ́kọ́ pè mí tí ó tiẹ̀ tí Yorùbá Nation kò tí ì fẹ̀ lójú tó yìí. Kábíyèsí Elédùmarè, tí wọ́n kọ́ rí impact tí mo take, wọ́n dẹ̀ wà mí wá, gbogbo ayé ló gbọ́ngbà yẹn. Ṣé 76 million wá jọmọdé owó ni? Mélòó mélòó la fẹ́ kà? Ṣùgbọ́n àwa dúpẹ́ pé mo ní ààyè ọkàn. Mo jẹ́ nìkan tó yẹ pé mo wà contented. Nǹkan kíkan tọ́lọ́run bá jẹ́ kó bọ́ sí mi lọ́wọ́, ó máa ń tẹ́ mi lọ́rùn. Nǹkan nìkan kì í wọ̀ mí lójú yá. Mo dẹ̀ kórìíra èèyàn jẹ, mo kórìíra a lot of things. Bàbá Tinubu, kódà wọ́n ní wọ́n sọ fún wọn pé tẹ́ bá ilé pẹ́ jù mí tẹ́wà yẹn, gbogbo yìí màá ní kọ́ lọ tì mọ́lé. Bàbá Tinubu fún ara wọn náà, wọ́n mọ̀ pé Yorùbá Nation kan tó tọ́ àti kan tó yẹ Ọmọ pé solution nìyẹn. Ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá, bí mo ti fojú tèmi bí ó rí bẹ́ẹ̀ o. Ìyẹn ni tí mo fẹ́ sọ yìí kó tó ní kí màá bọ́ sójú agbami ètò eégún láti kẹ́yìn gbà. Ẹ tí kí lẹ ti gbọ́? Ẹ tí gbọ́ nǹkan kan, ẹ tí gbọ́. You heard nothing. Ọmọ Yorùbá, wọ́n ní nígbà tó fẹ́ lé wọn gan, wọn lé wọn nílé pé kíní o. Wọ́n ní káwọn ti kọ́, wọ́n ní tó bá pẹ́ jù ń bẹ̀ yẹn, wọ́n á ṣẹ̀wọ̀n. Ṣe rí pé Ọlọ́run ló ní ká ti máa pariwo pé àwọn báyìí ní leader wa o, àwọn báyìí ní leader wa o, àwọn báyìí ní representative wa o. Ẹni tó wá send fídíò Chief Imam sí mi, ìkan náà àwọn brother mi kan tó wà ní Kwara State ni. Wọ́n ní kí n wo fídíò yìí pé àkílódé tí wọ́n pé bákan ṣáà sọ bákan bákan pé ṣé a ti pínyà ni, ṣé a ti ṣe gbá ni, ṣé a ti ṣàwo ni. Mo ní ìpínyà láàrin tán àti ta ni? Ilẹ̀ Yorùbá yìí tí kò lábẹ́ Nàìjíríà náà. Ó dìgbà tó bá wà officially ká tó lè sọ pé òkè gbàtí ọ níyẹn kọ́ ni mò ń sọ. Báwọn rí i pé àwọn ọwọ́ tí Chief Imam yọ lẹ́jọ́ mẹ́ta yìí kò yàtọ̀ sí bígbà téèyàn bá ń dójú ti Yorùbá Nation, àbí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ti di olóṣèlú àbí bákan bákan. Mo níyẹn ò kan èmi, torí pé kí ni, mo mọ àwọn tájọ ń ṣe látilẹ̀. Èèyàn tá bá jọ bẹ̀rẹ̀ nǹkan tàbí tájọ ń ṣe nínú nǹkan, òun lèmi lè pè sákìyèsí pé báwo ló ṣe jẹ́, báwo ló ṣe jẹ́, báwo ló ṣe jẹ́. Èmi dẹ̀ sọ fún wọn, mo ní mi ì mọ̀ bóyá Chief Imam wà náà tọ́nà wá. Irọ́ ò dáa, mi ì mọ̀. Àwọn 16 ni wọ́n pè wọ́n. A dẹ̀ rí Chief Imam náà tó ṣe fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ẹ̀ Àbújá la wà báyìí. Ẹ̀jú náà tó bá dàbí ẹsẹ̀ wá fídíò jáde kẹwò. So fídíò wọn tí mo ní mo fẹ́ play fún yín, mo fẹ́ kí wájọ tẹ́tí kó bá jọ gbọ́. Ẹ ṣé.
17 July, òní ní 17 July 2025, ìlú Àbújá náà la sì wáyé o. Ibi conference ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà náà la yẹ lọ́wọ́. Ṣe rí òfin International Organization Service Group ti ṣẹlẹ̀ ní àgbáyé lọ́wọ́lọ́wọ́ báyìí. So president náà respect òfin, àwọn aráàlú náà sì gbọ́dọ̀ respect òfin. Òfin yìí ló de president ẹgbẹ́ pàtíjà ṣẹlẹ̀ ní Southern Sudan àti Northern Sudan. Ẹgbẹ́ àwọn tó jẹ́ Southern Sudan, wọ́n jẹ́ èèyàn dúdú. Àwọn Northern Sudan, wọ́n jẹ́ èèyàn Arab. Àwọn Arab yẹn ló wá pa àwọn Southern Sudan àtàdé èèyàn dúdú. So ìgbà tí wọ́n fẹ́ yanjú ẹ̀, wọ́n jọ kó ti bí òbí wọ́n á parí ẹ̀kú òfin pé káàkó máa lọ ní ẹ̀tọ̀tọ̀, ìwọ lágbájá, ìwọ náà máa lọ báyìí, ìwọ náà lágbájá máa lọ báyìí. So òfin yẹn náà ló de gbogbo ọmọ Nàìjíríà tẹ́pẹ́ zone tá a ní, tẹ́pẹ́ àwọn táwa ní South West, South East, South South, Middle, South North Central. So àwọn region mẹ́fẹ̀ẹ̀fà yìí náà làjọ ń sèpè pọ̀. Èyí ọ̀tọ̀ constitution yìí náà làwọn adúlé lórí pé kálukú ló ní àyè tiẹ̀, torí ìyẹn jẹ́ bẹ́ẹ̀ Nàìjíríà tó pọ̀ yóò lé tí yóò dá àdé kàtẹ́ òun àti pàlátà wọn àdé padà mẹ́sàn-án lé lónìí ni. Torí pé tí yóò yẹ tó wà Nàìjíríà pé ẹwọ WhatsApp sí, ẹwọ Kwara State. Kwara State wá sí àní 16 local government lájọ tó ti create òkú bẹ́ẹ̀. Kogi State táwọn àjọ lára Kwara òun ní 21 local government. Kánò tàbí àjọ bẹ̀rẹ̀ látijọ́ yìí, Kánò wà ní 43 local government. So oní túmọ̀ sí pé ìyẹn jẹ́ yẹn pọ̀. So sọ́ọ́rì pa àtúntò lérí ìgbẹ́ nǹkan mìíràn sì sọ̀tà ní tó dá àgbọ̀dọ̀ gbàgbé nǹkan tí kálukú bá ní ìlú ẹ̀ náà láàmú tó pọ̀ tó lu àwọn tó pé ilẹ̀ Yorùbá àwa àdúró lórí pé self determination làwọn bá lọ. God bless Yorùbá Nation. Tó pé ọ̀rọ̀ tó lọ yìí o ní pé kí àtúntò lè bá ìran wa látàrí gbogbo aburú tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ìlú Àbújá làwọn yìí o. God bless Yorùbá Nation. God bless Yorùbá Nation. God bless Yorùbá Nation. Ọkùnrin.
Now, ẹ ti gbọ́ nǹkan tí wọ́n sọ. Ọ̀rọ̀ pọ̀ lórí fídíò yìí, bọ̀ èmi fásitì rọ Chief Imam ó jáde kó sọ̀rọ̀ nípa ẹ̀. Let's know what is going on. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn àtàwọn bíi 15 wọ́n ní wọ́n lé bí ajá ká mọ̀, torí tẹ́ bá wọ aṣọ tí wọ́n wọ̀ yìí gan, èmi yóò pè Yorùbá ní bàbá. Kí ló ń múra bíi Fúlàní fún? Ẹ wo ìná ọ̀hún ọ̀hún múra bí Yorùbá lọ bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ gbé Yorùbá débẹ̀ kó mọ̀ pé yes, tó bá jẹ́ ìlà àwọn tó ń sọ ọ́, bàbá lè bá nǹkan míì lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ ẹ̀rí pé ọ̀rọ̀ Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà ló ń tẹnu mọ́, bóyá ọ̀tọ̀ làwọn tí wọ́n ń sọ. Èmi personally, mo fẹ́ kí Chief Imam jáde kó wá sọ̀rọ̀ pé báyìí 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 báyìí.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ kan náà la ti ń gbọ́ Chief Imam sọ pé àwọn ní Yorùbá Nation national president, àwọn ní kíníkan kìnìkan, àwọn ní gbá, àwọn náà. Èmi kò hàn sí mi. Bẹ́ẹ̀ ni, kò hàn sí mi, tí mo dẹ̀ mọ̀ pé bàbá Chief Imam náà lè sọ bẹ́ẹ̀ báwọn ní national president ti Yorùbá Nation àmì kíníkan kìnìkan. Now, ẹ ká ṣe àzúlè báwọn kọ, torí fídíò méjì ni mo máa ṣe. Trust me, fídíò méjì ni mo máa ṣe. Ẹyọkan eléyìí sì dàbí ìbéèrè bí ká sọ wípé bàbá ẹgbọ́ wọ́n fẹ̀sùn kọkàn yìí. Ẹ mọ̀ kọ́lọ́ ń ṣàánú wa. Nínú nǹkan mẹ́ta tí mo fẹ́ sọ, ẹyọkan lélẹ̀. Chief Imam, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ẹ wà lára àwọn tí wọ́n ní wọ́n lè dànù, tí wọ́n wá ń sọ pé ẹ àwa ti juwọ́lẹ̀ fún Tinubu o, torí mo wo logo aṣọ tẹ wọ̀ ẹ, logo Tinubu wà bẹ́ẹ̀, kò matter, everybody is entitled to their opinion. Torí àwọn tí wọ́n sọ pé wọ́n lè dànù yìí, wọ́n ní nǹkan tó fẹ́ tí wọ́n sọ ní pé àwọn ni wọ́n kọ̀, àwọn làwọn ní Yorùbá Nation, àwọn làwọn kọ̀ tó Ìgbòho, àwọn làwọn kọ̀ tó Bàbá Akíntóyè, àwọn làwọn ṣe gbá, àwọn làwọn ṣàwo igbá kan. Ẹ Yorùbá ti gbà kí kíníkan kìnìkan. Ọlọ́pọlọ ni bàbá Tinubu, ọlọ́gbọ́n ni bàbá ní Bọ́lá Ahmed Tinubu. Bàbá ẹ, tẹ bá wà ní àwọn tí wọ́n lọ, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣẹgbọ́n tó ti gbogbo yín, gbogbo ẹ̀yin 16 tẹ lọ yẹn, kẹ kó brain yín pọ̀, kò tó 10% ti Tinubu. Tinubu ò ṣe ẹni téèyàn kọ́kọ́ lè wè, téèyàn kọ́kọ́ lè gbìn bẹ́yẹn. À, bàbá yẹn náà mọ bó ṣe ń lọ. Wọ́n ní wọ́n lé wọn dànù ní o, pé wọ́n ní tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ní Yorùbá Nation làwa ti jáwọ́ ni, àwọn márùn tó máa wá kò ń ṣẹ̀yìn tẹ wáyé. Ọmọ Yorùbá, ẹ ká lajú wa. It is now becoming clearer, ó ti ń clear. Bàbá Chief Imam, gbogbo ọ̀rọ̀ tí mo sì ń sọ yìí, benefit of doubt sì ń wà ń bẹ́ẹ̀ o, kẹ́ má sì gbọ́ o. Mo sì ń sọ àwọn nǹkan tí mo fẹ́ jẹ́ kẹ́ wá clear níta, òun làwọn kò ń sọ̀rọ̀ èébú, kò ń sọ̀rọ̀ ìjà, ọ̀rọ̀ àlàyé ni. Chief Imam, tẹ́ bá wò dáadáa, ẹ̀ ẹ́ rí i pé bí mo ṣe wà mí ní dédé jáde fihàn. Nǹkan tó bá mú mi tí n bá jáde fihàn personally, kẹ́ mọ̀ pé ní yẹn ó ti kọlù nǹkan tí mo gbé dání ni. Tó bá jẹ́ pé ẹ̀yin àtàwọn tó lọ ló ń sọ o, ṣé a sọ fún yín pàṣẹ Yorùbá Nation mọ́ ni? Ṣé bàbá Akíntóyè sọ pé àwọn ti páwọn ò ṣe mọ́ ni? Ṣé bàbá olóyè Sunday Igboho sọ pé àwọn ò ṣe mọ́ ni? Èmi tí mo tiẹ̀ kéré Mass BTV, ṣé mo ní mi ṣe mọ́ ni? No, but èmi sì gbà pé kò jẹ́ jẹ́ yìí ẹ jẹ́ sínú àwọn tó máa lọ sọ orú nǹkan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé for what? Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ẹ mọ̀. Bàbá Chief Imam, àfi tẹ bá fẹ́ parọ́ lókù bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ mọye ọmọ Yorùbá tí wọ́n ti pa Kwara inú ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ tó kọjá àti ọ̀sẹ̀ tó tẹ̀lé ọ̀sẹ̀ tó kọjá. Gbogbo ẹ mójútó yẹn, ẹ sọ̀rọ̀ nípa ìyẹn, ẹ pariwo síta. Ẹ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ àfa ńláńláńláńláńláńlá tó máa ń jáfọ́ lọ́hùn ní Kwara State àti káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n ń pààyàn nípakúpa ní Kwara State nísìnyí, kò mà sẹ́ni tó sọ̀rọ̀ náà. Àwọn people yìí, mo fi Ọlọ́run Elédùmarè búra fún yín, wọn bá pè mí tí ìgbà ṣe lọ́wọ́ ẹni tó ṣèdá kọ́kọ́ sí mi. Ó ní àwọn audio kan tó send sí mi tó yẹ pé bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́lọ́wọ́, àwọn Fúlàní wọ́n pa àwọn ọmọ Yorùbá lọ, àwọn ọmọ Yorùbá kò kó gbogbo wọn. Ẹ̀yìn àwọn ọlọ́dẹ ní o kọ̀ọ̀kan wọ́n kóra wọn jọ. Ẹ mọ̀ pé àwọn ọlọ́dẹ Kwara kẹ́ẹ̀lẹ́ fíwì tilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn lè má nìkọjá òkè gbẹ́. Èmi gan ògùnbọ́n tó bá ògùnbọ́n tí mi bá rí tó bá nínú wọn gan, òṣù ògùnbọ́n tó strong. Ó lè jẹ́ pé ògùnbọ́n ṣakabùlà ni wọ́n ní lára. Wọn ò lè ṣayẹta tó pé ṣakabùlà nìkan ló lè kù. Wọ́n máa expect pé kókó táwọn Fúlàní gbé dání, AK-47, AK-49, pump action, revolver, RPG, G3, G ẹ kẹ́ ẹ̀ lè fi wé náà, torí àwọn tó wà ń lọrin, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti ba ìṣesí jẹ́ mọ́ wọn lọ́wọ́. Wọ́n kó àwọn òkú ọdẹ tí wọ́n lọ sin. Nígbà tó tún máa padà dé, Wọ́n tún ti pa àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹni. Ẹ mọ èèyàn tó ti kú ní Kwara State báyìí báyìí. Kwara State is bleeding. Àwọn nǹkan tẹ́bi wọn kò jẹ́ kí Chief Imam kọ́ tẹ̀ kọ́kọ́ mójútó lásìkò ìdílé. Ọlọ́run dẹ̀ ṣe ẹ joyè nínú gbogbo àwọn local securities. Àsìkò táwọn ọmọ Yorùbá tó wà ní Kwara tó nídìí yìí lélẹ̀. Tó bá jẹ́ pé wà náà tó lọ sáàbù, èmi sọ fún pé gbogbo fídíò tẹ́ ṣe nípa ẹ̀kọ́ lè máa ṣeré tí pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ pé tàbí kí fídíò yẹn ti pẹ́, gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń ṣe nǹkan tẹ́pẹ́ lè ti ṣe nǹkan ní 5 years ago kí ẹ gbé jáde lè ní, torí nínú aṣọ tẹ wọ̀ igan ó ṣò bóyá kò wá bí kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀ lẹ ti ṣe fídíò yìí ni o, mi ì mọ̀, torí ẹgbẹ́ kan lẹ bọ́ sí ibi tí ẹ lẹ bọ́ sí bẹ̀ yẹn kò fi kankan jọmọ́ pásọ̀rọ̀ kílẹ̀ wà. So ọmọ Yorùbá, let's be wise. Ẹ jẹ́ ká lọ dira. Ẹ má jà dúró dé anybody mọ́. Ẹ má jẹ́ kó fẹ̀sìn fi yí orí yín mọ́. Báwo lèèyàn ṣe máa torí ẹ̀sìn táwọn èèyàn kan máa pa àwọn family ẹ? Tó bá rò pé kó o ṣí ìyá kan náà, bàbá kan náà ló bí yín, ó kàn òun ní ènì ni, ó lè kàn wọ́n náà lọ́la. Chief Sunday Igboho tí wọ́n dìde tí wọ́n ń jà, ah, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ inú mi dùn pé lọ́wọ́ yìí gbogbo ayé ti wá rí i pé aláàánú ilẹ̀ Yorùbá ni olóyè Sunday Igboho jẹ́ fáwọn ọmọ Yorùbá. Àìfàgbàfẹ́ nìkan ni ò jẹ́ káyé gùn. Bóyá old video ní Chief Imam ṣe yìí o, torí agbádá tó wọ̀ ìtẹ́bàwò dáadáa, agbádá Fúlàní ni style yẹn tó dàbí gown nǹkan nǹkan bá wọn kọ́ bẹ́ẹ̀ yìí nù. Is entitled to his opinion. Wọ́n lẹ̀tọ́ àti gbé láì fún bó bá ṣe wù wọ́n, but tó bá yẹ kí wọ́n wà lára àwọn tí wọ́n ní Fúlà tí wọ́n ní Tinubu lè dànù bí ajá, ẹ bá wa sọ fáwọn tó kù yín, tó bá yẹ pé wà láàárín wọn, ẹ fi àwa ọmọ Yorùbá lẹ̀ lọ́rùn, ẹ má bà ayé wa jẹ́. A sọ pé ó struggle tá à ń ṣe yìí ti sú wa. Èmi ò tí ì gbọ́ lẹ́nu bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mi ì dẹ̀ tí ì gbọ́ lẹ́nu bàbá mi, emeritus merited intelligent professor, Professor Adébánjí Akíntóyè. Mo fẹ́ kí owó àlọ́mọ kọ́kọ́ o. Ilé ta bá fi tọ́ mọ èrè lásán lásán ló máa wú. Chief Imam, mi ìyájú sí yín o, mi ì dẹ̀ bu yín, ọ̀rọ̀ àlàyé ni. Tó bá jẹ́ lóòótọ́ lẹwà náà àwọn tí wọ́n ní wọ́n lé dànù, tó fẹ́ wá convince Tinubu, tó fẹ́ wá fi Yorùbá Nation fi negotiate, ẹ bùkù o, torí ẹ lè speak fún wa. Anáwọn tó represent wa, àwa Yorùbá Nation, a rí pé ẹ̀yin náà ẹ dúró pẹ̀lú àwọn kan. Ọlọ́run á kún everybody lọ́wọ́. Tó bá yẹ pé wà ń bẹ̀, kẹ má bá wọn jáde irú ẹ̀ mọ́, ẹ má bá wọn jáde irú ẹ̀ mọ́. Bàbá, òmìnira la fẹ́ o. Mo rí pé ẹ̀ sọ̀rọ̀ restructuring náà, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, àpò ẹ̀ wá tí tuntun máa tún àtúntò Nàìjíríà. Ṣé Nàìjíríà ṣe tò ní? Chief Imam, ṣé Nàìjíríà tí ó ṣe tò? Ah, ó mà ṣe o, kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ já lọ dira. Kwara ń ṣẹ̀jẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, Plateau ń ṣẹ̀jẹ̀ lọ́wọ́ báyìí báyìí, Benue ń ṣẹ̀jẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, gbogbo ilẹ̀ Yorùbá àṣẹ o, wọ́n ń ṣẹ̀jẹ̀ lọ́wọ́ báyìí báyìí. Àmójútó yẹn, Ọlọ́run là ń jà fún káàkiri. Ìyẹn àáfàá Kwara ni mo bá wí o. Ó mà ṣe o, tí kankan bá ṣẹlẹ̀ báyìí, gbogbo àwọn àfáà yẹn máa fọ́n jáde, ṣùgbọ́n tí Fúlàní bá pààyàn nílọrin, ẹ̀ ní sọ jáde. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ má dá ta lé wa lọ́pọ̀. Gbogbo yín náà lẹ gbọ́ nǹkan tí máa Haúsá tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ètò tó sọ. Ṣé Buba Galadima bí kí ló pera ẹ̀ tó ní nígbà ayé Ọbásanjọ́ làwọn lọ tí OPC lágbára gan, làwọn lọ wọ́ Tinubu, làwọn lọ wọ́ Buhari, táwọn convince ẹ̀ kó jẹ president, pé because tí federal Táwọn bá ní federal support, federal government influence, làwọn lè gba Kwara by force by fire, which has been done. Ṣáà sọ fẹ́yìn tẹ̀wá Kwara, a sọ fún yín. Eléyìí nìkan gan ti jẹ́ kẹ́ mọ̀ pé ọmọ Yorùbá ní gbogbo ẹ̀yin tẹ̀wá Kwara ní Kwara, yàtọ̀ sáwọn ìran Alimi àti Usman Dan Fodio tó padà invade Ìlọrin. Ṣẹ́yìn náà ti wá rí sìn? Àbí ẹni tó sọ̀rọ̀ yẹn tó ń bá wa ṣe Yorùbá nation? As a matter of fact, he is not even talking to us, he is talking to Nigerians, everybody as a whole. Ó ń tú àṣírí ni, hot confession ni. It's hot confession. Òun ni confession tó gbóná ni. Ó ti pẹ́ tí ọ̀rọ̀ yẹn ti wà nínú ẹ̀, ṣùgbọ́n nígbà tí Buhari tó kú, ó wò pé yes, ìgbà tóun lè sọ̀rọ̀ yẹn nílé. Ọmọ Yorùbá, kó tó di pé a bọ̀ sí ìpele tó ń kẹ́yìn ìgbà ẹ̀ka sáré ẹ̀ka ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀ ló gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Bó bá rìn bí ògògò sísẹ́ lẹ́sẹ̀ ló sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹ̀kọ́. Akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wọjú. Gbogbo ayé bá gbóná lálálá bí iná ayé. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó oṣù òórùn sùmọ̀lú lórí ọkiri ogún ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ní tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn tó kú ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó gbogbo ara kìkì o. Abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í bóyá olóko ní ògún. Ìwọ náà rẹ̀ yóò tá rẹ̀ ló pọ̀ lọ.
Nígbà tó yẹ dé kejì náà lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn waste time.
Láàúlá Bitter Tea.
Ẹ lọ dira, ẹja tọ́jú ra wa.
Kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone.
Tó ń bọ̀.
Yóò mẹ́ẹ̀tì ẹ̀ bẹ́ẹ̀ sì dànù nínú àgọ́ ara yín.
Tó ń bọ̀.
Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà yìí nìyẹn wa. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa o, ẹ jẹ́ á jára wa, kò sẹ́ni máa já wa. Ẹ jẹ́ á jára wa. Àsìkò tá a wà yìí la lè sowọ́ pọ̀ kí nǹkan tá a fẹ́ kó lè ṣẹlẹ̀ ní kíákíá kíákíá kíákíá. Ẹ má jà dáadáa anybody. Yá, ó ní fídíò kan tí mo fẹ́ play fún wa. Ah, ṣé kí n play ẹ̀yìn àbí kí n jẹ́ next program? Ẹ jẹ́ n wo iye minutes tó máa take.
Ẹ lọ léèyàn, ẹ dẹ̀ fi ìbọn bá wọn
Fáwọn tó ń sọ pé ọ̀rọ̀ tí kò sọ ti pọ̀
jù, ó dáa, ó dáa, òun fẹ́ lẹ́ẹ̀ fẹ́ pa.
Ẹ̀yẹ́ tí gbọ́n kankan.
Òun láti wá pa ní ìṣòro láti kọ síbẹ̀ lù olúwo lákọ síbẹ̀ lù.
Lẹ́yìn ilé ìmọ̀
Àti wọ́n rí ní tó jẹ́ ká lọ ni pé rally tí Ìgbòho ṣe ń gbà náà lórí ọ̀rọ̀ Yorùbá Nation, òun pa gbogbo fídíò rally tó ṣe pátá. Ọ̀dọ́ ẹ̀rù ń bà wọ́n ná pé Yorùbá mà gbé ní kiri bí ṣe ń lọ yìí, ẹ̀rù ń bà wọ́n gbà eégún tọ́mọ̀ lérò lẹ́yìn eégún ní ìlú sára bàtà tẹ̀lé.
Up to now.
Bó ṣe rí nù. Apá ẹsẹ̀ wá sí ń gbà èyí Ìgbòho ṣe ń gbà náà lórí ọ̀rọ̀ Yorùbá Nation, òun pa gbogbo fídíò rally tó ṣe pátá. Ọ̀dọ́ ẹ̀rù ń bà wọ́n ná pé.
Yorùbá mọ̀ mí ní kiri bí ṣe ń lọ yìí, ẹ̀rù ń bà wọ́n gbà eégún tọ́mọ̀ lérò lẹ́yìn eégún nílé sí lára Ìbàdàn tẹ̀lé. Bó ṣe rí nù. Apá ẹsẹ̀ wáàsí ńgbà náà fún Ìgbòho ilé wáàsí yí pé àìfikún yọ̀ọ̀yàn ìyẹn wàá ṣiṣẹ́. Apá ẹsẹ̀ wáàsí ńgbà náà lórí ọ̀rọ̀ Ìgbòho tẹ́ ẹ ṣe fúnjọba pé tíjọba ṣe yóò dá ṣẹ̀ríà Ìsìláàmù faramọ́ tíjọba ṣe tó ìjọba ti dàgbà gbẹ́ntẹ́ ilé bá wí ọlọ́dọ̀ ẹ̀yìn àfa ṣé báwọn bá wa Sheikh Adam ti ṣe nù.
Ṣé bí àwọn bàbá Àjàní Bello ṣe ṣe nìyẹn?